Welcome back, my humble viewers and subscribers across the world, still on the same matter, justice for Mohbad. This is never gonna be the same because something unusual is about to happen on this Mohbad's justice movement. For a couple of weeks, it seems silent, and some believe those seeking for Mohbad's justice had withdrawn. Ladies and gentlemen, permit me to announce to you that the matter just started. And not just started, but starting with a new evidence, new proof. This very story that has been woven round the corner that Papa Mohbad, Mr. Aloba Joseph, is not really looking for his son's justice, but just after money. All this talk and allegation is mostly carried by WUNMi and his supporters, who believe the man is fighting for nothing for Mohbad's property. I assure you, after listening to this very audio that will be dropped shortly, you will know if what they are saying is true or false. Justice for Mohbad, justice for Imole. I will play you the audio right away, but before then, kindly subscribe to this particular channel, Oneness TV, if you are new. Turn on the bell icon to get notified on time whenever I publish any video. At this moment, let's go there.
You don't know the story from the beginning? You don't know? Oh, Baba, he got carried away with money. How much? Hello? You guys lie from 70 to 100 to 200. How many are you calculating? How many did the people donate that you're calculating? Don't you use your brains? Use your brain. Baba built a house with the money. He built a church with it. Really? With how much then? With the 70 million or with the 200? How much will build a church for you? Tell me, how much will stand a church? If you build houses, you will know how much that costs. And in it is where he's doing all other things he's doing. Can't you see that you guys are lost? You're just carrying narrative. Trust me, 50 million will not do all that for you. It wouldn't. 70 million will not do all that for you. There is a limit to the standard of a house 70 million will build for you. No, now, maybe you should start coming to face reality now. Most of you, you're in Europe or you're somewhere in America. You know what it costs to build a house. Not to talk of a standard church. Are you mad, guys? You just sit and talk, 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 talk. No wonder you're the way you are. It's like most of you are jobless. You don't know what it costs to do things around. This is Nigeria. You're corrupt Nigeria. You should call out the police, call out the authorities. They are corrupt. They haven't done their work. Call out the Lagos State authorities. Call out all of them. Let them do their due diligence. It doesn't matter how much you sit and shout. We are not going to stop. We are not going to give up. They are not going to wear us out. Their delay tactics is not working on us. You know why? We've gone past that. It would have been done by now, if not for the people that really want justice, that are standing for Baba Mohbad. If you don't have feelings or empathy, go to your rooms, go lay on your beds. Go lay on your beds. Out here we are shouting. Out here we are using our mouth. We are calling out the Nigerian police that have been paid not to do their work. Can't you see? You're blaming Baba Mohbad for calling out DPP. Why will they carry out the charges? That's what we're actually fighting about. Do you think you know better than the sun? Because you hear Naira Marley and Sam Larry, you think Baba is all about the royalties. No, guys, he doesn't need to do that. He doesn't even have to call him to do that. What Baba is doing is for the DPP to lay down all cases that has been brought before him before he went through the corona evidences. So Leave the spending, leave the nurse, leave everyone, open up the case again. Review, go through all evidences that are before you before any decision will be made. And that channel, whatever you guys read, that is not what happened at the court. That is wrong. That was the narrative that came out. Can't you see the people that brought out this narrative? They just purposely brought it out to want to sabotage what actually happened that day. Are you guys dumb? Did you see anywhere they mentioned Sanshitu on that channel publication? It should tell you something that the WUNMi camp and her people fastly brought out that publication just to put out there another stupid ideas on people's head, and you guys took it up and ran with it. Oh, Baba has lost. My dear, you're dreaming. You are dreaming because we will keep coming. We will keep coming, and there's nothing that's going to stop us. There's nothing that's going to stop us. We know Baba is doing everything to get justice for his son. Listen to me. Most of the people here are people that love and has empathy in their heart and have the love of God in their heart. And they have children, they have grandchildren, they have brothers, they have sisters, and they also want a better Nigeria. They want a safe Nigeria for their people. If you don't know, my dear, if you say today, start talking about WUNMi's camp. Maybe that will make you feel better. Maybe it will reset your brains to know that something is not right here. I rest my mind. Thank you so much, Mommy Comfy.
Ẹ káàsán ma.
Thank you so much, Mama Tipaush. God bless you for that wonderful submission. And I pray they can call WUNMi out. They cannot call WUNMi out. These people are so devilish, they are so demonic to the extent of them mentioning WUNMi. They cannot call WUNMi because they know what they are protecting. They know whom they are protecting. And they know the reason why they are protecting WUNMi. They are stylishly working in support of WUNMi, but disguised as if they are working, they are working to getting justice for Mohbad, because WUNMi never wants justice for Mohbad. They never want justice for Mohbad, but they want to be talking. You see, they are so relaxed. They find it interesting when they sit down on a panel and talk and talk and talk. They will bring one controversial and topic to deliberate upon, to talk and talk and talk, to waste their time. Some of these guys, they are not working. They aren't working. They aren't getting themselves busy. That's why it is very comfortable for them to talk and talk and talk from morning till night, jumping from one platform to the other, because they are getting money. They are being bankrolled. Yes, they are working for their money. That's why you see them not working, and they are comfortable with it. Me as a woman, I'm not always comfortable when I'm not working and when I don't have any expectation of, okay, maybe tomorrow I'll go to work, next week I'll go to work, but a whole time sitting down without working. Some of these, most especially these men, on in this justice for Mohbad, you will see some of the even some of these women that are being controversial, you see them saying, "I'm going to work, I'm on my way to work," but they will still be giving their submission. But these men, they will never say it. Then you will never feel it that they are going to work or I'm at work right now. You see them talking and relaxed in talking because they aren't working. They are being bankrolled. They can't talk about WUNMi.
Why can't you mention WUNMi? WUNMi's name is too ambiguous for them to mention. They can't. They can't. Because they know whom they are working for. They are working for Baba Baby. Even though I don't know that Baba Baby, but they are working for Baba Baby. They are working for Baba Baby. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní ọwọ́ tó bá ti dilẹ̀, òun lèṣù máa ń yálò. Wọ́n ní ojú tó bá dẹ̀, òun ni irorẹ́ ń sọ. What is irorẹ́? Pimples. You see? So that is just it. They are jobless, just like Lagata. Lagata is jobless. Lagata is jobless, according to what we heard on, I mean, on this space. Lagata is jobless. Lagata ń gba owó bàbá ní, owó bàbá ló ń gbà. Owó bàbá Lagata, wọ́n ló ń gba owó bàbá. Mi ò gbé ní UK. Ẹni tó bẹ ẹni tó ń dó lójoojúmọ́ ló sọ bẹ́ẹ̀ pé òun gba owó bàbá. I'm not Arifa that will say it as if I'm there. I'm not with you. Okay? Òun gba owó bàbá, owó government. I said irọ́, owó government bíi ti bò. But Lagata said he's an IT guy now. Lagata said he can break computer. He can do this. Lagata can only break computer to enter into your account. He cannot break computer to do something productive. Okay? He can only break computer to hack into PS wife's account, bank account, to do whatever I wanted to do with it. He cannot be, he is not a computer guru to be productive, to make ends meet. No, he does that to do fracas on social media. Those are the likes that they will come out and say they are doing justice for Mohbad. Says who? You are doing justice for Mohbad. What kind of justice are you doing? What kind of justice are you doing for Mohbad? You'll be going around under, you'll be changing. In fact, how do you have that time? How do you have that time to be changing from one profile to the other? He will have at least, ó máa fẹ́ Lagata máa fẹ́ ní fóònù tó bí 100. Ó máa fẹ́ ní fóònù tó bí 100. Each phone with each profile. Each phone with each profile. He will use one profile to be on one show. Another phone, another profile on another show. Another profile on another show. Bó ṣe máa máa ní lọ nìyẹn, and he will be commenting. Lagata, you know I'm still expecting you. You know you stalked me, Lagata. You stalked me. You stalked me to make my enemy have blood pressure. Lagata, you know that you made my enemy to have blood pressure because you went to Lati's platform to stalk me, eh? Saying that you are coming to Germany. You said you are coming to Germany, that you are coming to arrest me in Germany. Then I was shaking. I was then shaking. My blood something, eh? My enemy's blood now, was now somehow. You still went to Papariano's platform to say that Comfy expects me in Germany. When I heard that, I was flabbergasted. I was now shaking. I was shaking like this. Do you know what you made me to go through? You made me went through stress. Lagata, I'm still expecting you. If you don't come, I'm giving you 1 week. I'm giving you 1 week to see you in Germany, Lagata. I'm giving you 1 week to see you in Germany. Because you made me to go through a lot. You made me go through a lot on this TikTok.
Okay?
Ẹ sọ o fẹ́ gbógun kan bí o fẹ́ gbógun bí o fẹ́ gbógun níbi tó ṣe sí níbi tó tí kò tí sàn lọ́nà mọ́ fẹ́ gbógun bẹ̀. Bọ́ ṣe ẹ wo àwọn bíbí ẹ bọ́ ṣe nìyẹn o. Gbogbo àwọn tó pé àwọn ní queen mother kan kíníkan kíníkan yẹn, iṣẹ́ aṣẹ́wó ni gbogbo wọn ń ṣe, iṣẹ́ aṣẹ́wó gbogbo ẹṣẹ́ ẹ̀dẹ̀ rí mọ́sọ̀ tó ń ṣe fíìmù yẹn, àwọn tó ń ṣe fíìmù yẹn tó jóbìnrin yẹn, mọ́sì wọn olórí burúkú ni wọ́n. Torí tó bá ṣe olórí burúkú ni wọ́n ni ìwọ Ìyábọ̀ Òjó yìí náà ó mọ̀ kan tó ń ṣẹlẹ̀ òfò bọ́ta ọlọ́mọ kan tó ń ṣẹlẹ̀ láàrin wọn àti Naira Marley òfò bọ́ta ẹ Naira Marley ló pa létà ìtara padà ń gbọ́ pé tó pé Naira Marley ló sáì nọmọ̀ sí record label ṣe rí èyí mọ̀ pé bus junction ta dúró yìí àti Sanwó-Olú o àti kò Sanwó-Olú o, àyàfi tó bá fẹ́ ṣòfò nìkan ló yà kù. Tó bá dẹ̀ pọ̀ wọ́n ní mú justice sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ṣèbọ́ Ọlọ́run ṣáà ló create everybody. Ọlọ́run tó dẹ̀ create everybody dẹ̀ kò fẹ́ everybody lẹ̀. Ìyá nǹkan tó bá ṣe àwọn ọmọ ẹ ò ní tí kú báyìí, ẹ máa wo ibi tọ́lọ̀ máa ti fìyà jẹ gbogbo wọn o, wọn ò ní tí kú báyìí. Ọlọ́run dẹ̀ máa dá síríà fún wọn níṣojú wọn báyìí, níṣojú wọn báyìí Ọlọ́run máa fi máa dá síríà fún wọn. Tó bá sọ pé wọn ò ní mú justice yẹn lẹ̀ pé ẹ Mohbad ò ní rí justice, pé bàbá lọ́ba kò ní rí justice, irọ́ lọ́pa. Tẹ́ bá kú kò ní rí justice, ìṣojú látara Ọlọ́run máa mú fún ara, á máa yọ justice lára yín báyìí, á dẹ̀ máa fìyà jẹ yín, kò dẹ̀ síbi tẹ́ fẹ́ sá lọ. Tẹ́ pé tọ́lọ́ bá fi lè fìyà jẹyàn, kò síbi tó fẹ́ sá lọ. Tó pé sí ẹ mọ ọkọ̀ tó tọ́ tó yẹ kẹ́ ṣe é sìn, ẹ bẹ̀rù Ọlọ́run. Àti ọpẹ́lọpẹ́ ẹ̀yin abiyamọ tẹ́ wà níbí báyìí, tẹ́ ń tẹ́ wà káàkiri, tẹ́ ń jà pé Mohbad iṣẹ́ ọmọ sòrí jọ́sìn, ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ yín òun ni o. Àjẹbẹ́ tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n á ti sọ̀rọ̀ yìí, wọ́n á ti sọ gbogbo ẹnu. Bàbá ń sọ̀rọ̀ DPP, àwọn kan tún sọ pé kíníkan kíníkan, kí ló ṣẹlẹ̀? Wáyé tí ìlú yìí ṣe rí báyìí, àbí báwo ni ayé ṣe rí báyìí? Bàbá ń sọ̀tọ̀ ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀kan tó ń sọ nítorí owó, nítorí ẹ ẹ̀dẹ̀ nágbà kankan, kò ságbà kankan tẹ ní, gbogbo kan tẹ ní iwájú Ọlọ́run nothing ni, kò jẹ́ kankan. Ìgbó kan tẹ ní ẹ sọ pé òbí àgbà òṣìṣẹ́ nìyẹn, òṣìṣẹ́ ìṣe káàkiri yẹn, ọjọ́ tẹ bá ti dénú sàárè ẹ máa mọ̀.
No, àti erase ẹ̀ pé wọn ò pé Naira Marley kò sí ń bẹ̀. Ẹ ti understand, because èèyàn lè wà ní anywhere kó dẹ̀ máa ṣiṣẹ́ burúkú nílé. So that is just it.
Okay. Ẹ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Yeah.
But ẹ mọ̀ pé gbogbo interview tóun náà lọ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ṣe bí pé òun náà kò dá ọkọ̀ pípì.
Kò dárúkọ, lè dárúkọ wọn ní nà. Kò lè dárúkọ.
Bá jẹ́ pé tòótọ́
Kí ló dé tí ò lè dárúkọ wọn? Kí ló dé tí ò lè dárúkọ wọn? Ìdí tí bàbá Mohbad dẹ̀ lọ ṣe sọ pé àwọn DPP wọn ò ṣe thorough something investigation àti pé kò yẹ kí wọ́n lọ dájọ́ ẹjọ́ wèrè tí ẹjọ́ ẹlẹ́sẹ̀ kan tí wọ́n dá yẹn ni wípé tìtorí wípé ẹjọ́ yẹn ṣì wà ní coroner inquest, wọ́n sì ń wádìí, wọ́n sì ṣe investigation lọ́wọ́, wọ́n ti asáré lọ ń ṣe wọ́n ti lọ ṣe judgement ẹlẹ́sẹ̀ kan pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ṣì wà ní coroner inquest, wọ́n yìí ṣe fact finding lọ́wọ́, ẹ wá lọ sọ pé ń dájọ́ pẹ́pẹ́sẹ́ kínní kan. Kí gbogbo wọn lọ sí court, kí gbogbo wọn lọ sí court, kán lọ dájọ́ yẹn, kán lọ dá papọ̀ níbẹ̀, kò sí pé bóyá ẹnìkan ò sí ní kinní kan kinní kan. So that is just it. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
They are just hiding under something. But one day be one day, everybody is going to take their own cake, no matter what. Ojú ló ń kàn wá. Everybody have been saying it. We are just in hurry. But it's coming. It's coming. One day, the justice for this boy, Ilerioluwa, is coming. We have to have patience. Mommy, that's just what I have to say about this because mo listen sí gbogbo nǹkan tí lọ́dà. Thank you so much. Thank you, everybody. Blessing me, Mommy T Posh, Mommy Ilerioluwa, and Abike, everybody. Thank you so much. God will bless you guys in Jesus' name.
Amen. Thank you, Ola.
Bye-bye, ma.
God bless you for your submission and for gbogbo nǹkan tẹ́ take note of.
Amen.
And in fact, you have really spoken well. On the part of that Naira Marley, Naira Marley is not innocent. It's not. That was the question I was asking. That I said, I used to ask myself, and I've even thrown it to the public when we heard that they were not in the town. That why was it that Both of them were not in the town. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? That something must be fishy. And they came the same day. And not only that, later they now said it themselves that they traveled a week to when Mohbad kpai. Why must Sam Larry travel a week before Mohbad kpai? And even when Mohbad kpai, you were saying you were the first person to come out and say, no, film lòkú tí ń yọjú síyàn. Inú film lòkú tí ń yọjú síyàn, meaning that ẹni tó pa Mohbad, Mohbad cannot trouble that person again. That Mohbad cannot trouble that person again. That you guys, you continue deceiving yourselves. That nothing will come out, nothing, that there will be no repercussion, lẹ́yìn ikú Mohbad, but there won't be any repercussion. Yes, they all planned it. They planned it. Eh? They planned it. Anybody can be anywhere. Ṣebí Tẹ́ni ọmọ olódo was in Turkey, nílùú Àràbò tó wà níbẹ̀ yẹn. And she said she sent money to somebody close to Baba Mohbad to be monitoring him, to be monitoring him anywhere he goes. That the person should be monitoring him, and that person was truly monitoring Baba Mohbad, that was giving her the feedback. So anybody can stay anywhere and be perpetrating evil. Honestly, that's sad. Ẹ ṣé gan ni. Títí Láyọ̀, ṣé wà ń bẹ̀? Títí Láyọ̀, ṣé wà ń bẹ̀? Títí Láyọ̀ yóò kí ń sọ̀rọ̀. Ẹ máa ń send the request, ẹ kì í sọ̀rọ̀. Mọ́mí Àríkẹ́, ṣé wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ o, my beautiful sexy boss. Ẹ kú ọ̀lẹ́ gbogbo.
Ẹ ra mà. Yes.
Kú àtàárọ̀. A ní fi irú ẹ̀ gbà o. Kò ní súwà, kò ní rẹwà, àsì ló máa give up. Lórí ọ̀rọ̀ J4M yìí, we are not gonna be tired. Ẹ àfìgbà tá a bá gbọ́ justice yìí. Ọlọ́run tún fún wa máa ń strong and strong every day. Ẹ jọ̀ọ́, mi mọ reason tó yẹ pé wọ́n máa fi olóòótọ́ lẹ̀ báyìí, ẹ̀ dẹ̀ máa gbé ìkà lẹ́yìn. Kí ló dé tí àwọn Yorùbá kan rí bẹ́ẹ̀ yẹn náà? Ẹ fi olóòótọ́ lẹ̀, ẹ máa gbé ìkà lẹ́yìn. Ọlọ́run tó dẹ̀ ẹ̀dá wa kò ní fi òótọ́ lẹ̀ kó máa gbé ìkà lẹ́yìn. Ìyẹn ni bàbá Mohbad ṣe máa borí gbogbo yín. Àdàbí kábíyèsí Ọlọ́run o, Olúwa nígbà tóun dá wa.